Bó bá ṣe jẹ́.
Ààrẹ Tinubu ń ṣiṣẹ́ ìlú láti òkè òkun tó wà, ó dẹ̀yìn àjíǹde kó tóó dé, iléeṣẹ́ ààrẹ ló fọ̀rọ̀ yìí léde. Ní báyìí, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ti ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ nípa ìdàgbàsókè ìṣọ̀kan àti ìgbélárugẹ ilé wa ní orílẹ̀-èdè France tó wà, àti pé ó dẹ̀yìn ọdún àjíǹde kó tóó dé sórílẹ̀-èdè wa láti máa bá iṣẹ́ rẹ̀ lọ. Olùdámọ̀ràn pàtàkì fún ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá láìpẹ́ yìí. Ó ní ṣáájú àkókò yìí làwọn ti kéde pé ọ̀sẹ̀ 2 sí 3 gbáko ní Ààrẹ Tinubu máa lò lókè òkun tó lọ. Bákan náà ló ní wíwà tí ààrẹ wà níbẹ̀ kò dí iṣẹ́ ìdàgbàsókè tó yẹ kó ṣe láàrin ìlú lọ́wọ́, nítorí ojoojúmọ́ ló fi ń ṣiṣẹ́ ìlú níbi tó wà lọ́hùn-ún. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa àlàyé náà ni wọ́n ti sọ pé òpin ọ̀sẹ̀ tó kọjá yìí ní Ààrẹ Tinubu gbéra kúrò lórílẹ̀‐èdè France níbi tó kọ́kọ́ dé sí. Ó ti wà lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì báyìí. Bákan náà ló ń bá àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ sọ̀rọ̀ lójoojúmọ́, tó sì ń gbọ́ bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Bákan náà làwọn àṣẹ tó ń pa lórí àwọn ohun tó ṣe pàtàkì fìdí múlẹ̀ gidi. Kò sẹ́ni tó jẹ́ fọwọ́ pa idà Ààrẹ Tinubu lójú, bó tilẹ̀ jẹ́ pé kò sí lórílẹ̀‐èdè yìí báyìí. Gbogbo ohun tó bá sọ ní abẹ́gẹ́ pátápátá. Kò sígbà tó pàṣẹ fáwọn ọ̀gágun gbogbo tí wọ́n wà lábẹ́ ìṣàkóso rẹ̀ táwọn yẹn kì í ṣe iṣẹ́ náà lójú ẹsẹ̀. Yóò tó ẹ̀yìn ọdún àjíǹde kó tó dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà, tí yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ tó bá dé sílùú Àbújá. Kò sóhun kankan tó burú tàbí ṣe àjòjì nínú ìgbésẹ̀ rẹ̀ láti lọ sókè òkun fún iṣẹ́ ìlú. Àwọn ìṣáájú rẹ̀ ti ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí wá dúpẹ́ gidi lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe nífẹ̀ẹ́ sí Ààrẹ Tinubu lásìkò yìí, pàápàá jùlọ nígbà tí kò sí nílé. Wọ́n fi dá àwọn aráàlú lójú pé iṣẹ́ ìlú àti ìlọsíwájú orílẹ̀-èdè yìí wà lára àwọn ohun tó jẹ Ààrẹ Tinubu lógún jùlọ. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, látìgbà tí ààrẹ ti lọ sókè òkun làwọn aráàlú kan, pàápàá jùlọ òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́gbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, ti ń sọ pé ó ti yẹ kí Ààrẹ Tinubu padà wá sórílẹ̀-èdè yìí, nítorí pé báwọn agbébọn àtàwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ṣe ń pààyàn káàkiri orílẹ̀-èdè yìí nílò àmójútó. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétí ìgbọ̀nyín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.